Kí ló ń ṣẹlẹ̀ sí Lateef Adédìméjì àti ìyàwó rẹ̀ Mobímpé? Kí ló ń ṣẹlẹ̀ sí àwọn couple yìí o? Ẹ jẹ́ ká máa gbàdúrà ní òrèkóòrè, ká máa gbàdúrà fún àwọn òṣèré wa o, ká máa fi àdúrà ká máa fi máa ràn wọ́n lọ́wọ́, torí wípé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn, bó jẹ́ rere, bó jẹ́ ibi, méjèèjì ló nílò àdúrà. Àwa gan fúnra wa, àwa náà a tún nílò àdúrà. Lágbo òṣèré la wà. Ẹ máa bá wa ká lọ kẹ́ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Ìròyìn tí a mú wá fún yín lénìí nípa Lateef Adédìméjì àti ìyàwó rẹ̀ Mobímpé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú déédéé wòyí níbikíbi tí bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn jẹ́ kó yé wa wípé Lateef Adédìméjì ó ti gba award kan o, award wípé òun ló mọ̀ act jù ní gbogbo Nàìjíríà. Best actor ọkùnrin, Lateef Adédìméjì òun ló gbà á o. Ìròyìn náà jẹ́ kó yé wa bí Lateef Adédìméjì bí ó ṣe lọ post rẹ̀ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram, tí ó sọ wípé o tó ní kí gbogbo ayé kí wọ́n bá òun jó, kí wọ́n bá òun yọ̀ bí òun ṣe gba àmì ẹ̀yẹ yìí as the best actor ní gbogbo Nàìjíríà. Ògògó náà ni ó gba best senior actor ní award náà, Ògògó ló gbà á o. Lónìí, ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ire lójú gbogbo wa máa rí o. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.